Túgbẹ̀dẹ́ eré olóyin mọ́mọ́, nọ́mbà yìí yàtọ̀, mo máa tún gbẹdẹ́. Mo tún gbẹdẹ́ eré olóyin mọ́mọ́, nọ́mbà yìí yàtọ̀, mo máa tún gbẹdẹ́.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola Rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ mà tún káàbọ̀ sórí ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní o. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ní o, ọmọ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, àǹtí yín lórí ètò àyọkà ní Dayọ̀ Agboola Rédíò TV. Ọpẹ́ pàtàkì ni fún Ọlọ́run ọba, Ọlọ́run ọba tó pa wá mọ́, ọba tó dá wa sí, Ọlọ́run tó tún mú ojú wa rí oṣù eléyìí tó gbẹ̀yìn nínú ọdún 2019. Ṣé báwa náà la ṣe January, èmi àti yín náà la jọ ṣe ti February títí tí tó fi wọ November. Ó tún wá ṣe àṣedúpẹ́ ní November oṣù tó kọjá, ó tún wá mú wa bọ́ sí oṣù eléyìí tó gbẹ̀yìn tí ṣe December. Ẹ mo gbà ládùúrà pé December mà ní dìwà mẹ́rù lọ o. Àtẹ̀mí àti yín ọjọ́ ké happy new year ni o lórúkọ Jésù. Wọn ò mà ní sọdún ìlẹ́yìn wa o, gbogbo wa lájọ máa ṣe, àdẹ̀ níṣe nínú ìnira, àníṣe lórí àkètì àìsàn. Ohun rere gbogbo tá a nílò fún ọdún, Ọlọ́run á pèsè fún wa. Mo sọ fún yín ní ká tó ṣe Thanksgiving torí ọ̀sẹ̀ tó lọ ọpẹ́ la fi dú. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Amẹ́ríkà náà ṣe ya ọjọ́ náà sọ́tọ̀ láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní iléeṣẹ́ wa ní Dayọ̀ Agboola Radio TV. Ọpẹ́ làwa náà fi dú ní ọ̀sẹ̀ tó lọ. A ti parí ìwé lẹ́ńtàǹkà tẹ́lẹ̀ o. Ṣé ẹ gbàgbé wípé mo sọ wípé a ti parí, a ti múwèé tuntun. Eléyìí tá a kà lọ, Ìyá ni Wúrà, ó ti parí. Àríbi bí Ọlọ́run ṣe dá ìyá àbèjì, bó ṣe dá a láre. Ọkọ ló dá lẹ́bi o, àti àwọn fámílì ọkọ rẹ̀ wọ́n dá lẹ́bi. Ṣùgbọ́n Ọlọ́run wa yìí, ògbé mọ níjà kẹrù ọbọ níjà ni. Ògbó ọmọ níjà sọmọ dàjẹ́. Ó máa gbé ìyá àbèjì níjà o, ó dẹ̀ dá láre níkẹyìn. Ibẹ̀ ni ìwé Ìyá ni Wúrà parí sí. A ti wá mú òrùka wúrà lénìí. Ìjẹ́jọ́ ló yẹ ká bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí mo ti sọ, torí ètò pàtàkì tá a ní fún ti dúpẹ́, ó ní ò jẹ́ ká bẹ̀rẹ̀. A máa bẹ̀rẹ̀ Ìyá ni Wúrà lónìí. Òrùka wúrà, ẹ má bínú, ó jọra wọn náà. Ìyá ni Wúrà la kà tán, òrùka wúrà la fẹ́ mú. Orí 13 ni òrùka wúrà ní o. Ọpẹ́ pàtàkì ni fún alàgbà Adédàpọ̀ J. Adélékè. Àwọn ni wọ́n ṣe ìwé ìjáde, àwọn ni wọ́n jẹ́ kó bọ́ sí ìkáwọ́ wa ní Dayọ̀ Agboola Radio TV láti máa kà sétí ẹ̀yin gbogbo èèyàn. Orí 13 ló ní. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti orí kìíní lónìí. Ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára. Ẹ ṣé.
Àkọ́kọ́ ìyẹn lówó. Èyí èkejì ìyẹn ọmọ. Ohun ẹ̀kẹta sùúrù bàbá ìwà. Àìkúléwé ìyẹn ló sì kẹrin. Ọgbọ́n pèyàwó kékeré ó kálàyé ó ṣe fún. Gbọ́ èwo.
Ìwà àìkúléwé a ò gbọ́dọ̀ mú jù kan lọ. Wéré ní ìyàwó ti dáhùn, owó la máa mú.
Ẹ ṣé o.
Wéré ní
Ẹ ṣé láti ilé agbára.
Owó la máa
Ìyàwó lè mówó, ṣe mọ̀ pé owó ni kókó. Owó náà ló ṣe é ṣe ohun gbogbo. Lẹ́yìn owó, owó tún ni. Ẹ jẹ́ ká fi ìkàlẹ̀ sí èmi á ní ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká jọ gbádùn ètò àyọkà fún ti ìrọ̀lẹ́ òní. Fáfáni ẹ̀yin tẹ̀sẹ̀ ń jọ ìwà ìwé tuntun la mú o, Òrùka Wúrà. A ó bẹ̀rẹ̀ láti orí ìkíní, a ṣẹ̀ ń wọlé náà ní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wọlé, gbogbo yín ni mo kí o. Nítorí àsìkò wa ni mi ò fi ní máa pe orúkọ yín ní kọ̀ọ̀kan. Mo kí yín, ẹ ṣé, ẹ kú ìfẹ́, ṣé bí ìfẹ́ wa lẹ ní tẹ́ fi ń wọlé. Ẹ ṣé, ẹ kú ìfẹ́, ojú tẹ́ fi ń wò wá ò mà ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Àwa là á máa wá, ẹ̀yin náà là á máa bá. Ẹ jẹ́ kí n sáré kí àwọn èèyàn díẹ̀ kó má dàbí àfojúdi. Mi ò tó fojú di yín o, mo mọ rírì yín, ẹ ṣé, ẹ kú ìfẹ́. Ah, Sister Tèmítọ́pẹ́ Àyànfẹ́ Jésù, thanks for watching, mo rí yín o. Alàgbà Kànmí Samtuyi, ẹ kú ìkàlẹ̀ o. Ẹ má gbàgbé nǹkan ọdún mi o. Sister Tèmítọ́pẹ́ ní ẹ kú iṣẹ́ o, màmá, ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ ṣé. Ẹ wá nǹkan fìdílé o. Ẹ lè invite àwọn ọ̀rẹ́ yín náà. Daddy, ẹ sọ fún mummy o pé àyọkà ti bẹ̀rẹ̀. Mummy, ẹ̀yin náà pé daddy o. Ẹ ní kí wọ́n log in. Ọláìdé Ọ̀rọ̀pọ̀ ti wà lórí ètò. Gbogbo ẹ̀yin àbúrò mi, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ log in sí orí ètò àyọkà o. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wọlé ẹjọ́, ẹ máa bá wa share rẹ̀. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ yín mọ̀. Ẹ ṣé, ẹ kú ìfẹ́. Orí kìíní, ìwé Òrùka Wúrà. Àṣàkẹ́ dìde nàró látojú oorun. Ó nà pọ̀npọ̀n, síbẹ̀síbẹ̀ oorun ṣì wà lójú rẹ̀. Bí ó ti ń fi ọwọ́ bọ́ ojú ni ó yán hò. Òṣùpá mọ́lẹ̀ rokoṣo ní ojú ọ̀run. Ìtànṣán òṣùpá sì ń wọlé láti àwọn ibi tí ó ti sán kẹ̀kẹ́ lára ògiri ilé alámọ̀ wọn, tí ó sì ń tàn sí orí ẹní nínú ilé àti àwọn ohun èlò mìíràn tí ó wà nínú ahéré. Bí Àṣàkẹ́ ṣe ń gbìyànjú láti ká ẹní tí ó fi sùn, ẹsẹ̀ rẹ̀ gbá àtùpà elépo pupa tí wọ́n gbé sí ẹ̀gbẹ́ ẹní. Àtùpà fẹ̀gbẹ́ lélẹ̀, ó sì fọ́ yángayánga. Igbe yìí ni ọmọ gbọ́ láti ojú oorun tí ó fi ń sun ẹkún. Àṣàkẹ́ pòṣé ṣàràṣà, ó yára gbé ọwọ́ rẹ̀ lé ọmọ rẹ̀. Ó ń fi ọwọ́ ra ra lẹ́yìn kí ó lè tún sùn padà. Lẹ́yìn náà ni ó fi ẹsẹ̀ rẹ̀ ọ̀tún gbá àtùpà alámọ̀ tí ó fọ́ jọ sójú kan. Ó ń wo ìta láti ibi tí ó ti sán kẹ̀kẹ́ lára ògiri ahéré wọn. Síbẹ̀síbẹ̀ òṣùpá mọ́lẹ̀ rokoṣo nínú abúlé títí òjìji àwọn ahéré kéékèèké àti àwọn igi ọ̀dán tí ó wà ní abúlé sì hàn lára àwọn ògiri ilé. Nígbà tí ó ṣe, òṣùpá yìí ń lọ títí tí ó fi lọ wọ̀ sí ẹ̀yìn òkè ńlá kan níbi tí ó dàbí ẹni wípé ilẹ̀ òun ọ̀run ti pàdé. Ní èyí tí ó wà ní òpin abúlé. Àwọn ará abúlé olómi nígbàgbọ́ wípé ẹ̀yìn òkè ńlá yìí ni ilé òṣùpá àti òòrùn. Kò pẹ́ tí òṣùpá yìí wọ̀ tán ni òkùnkùn ńlá ṣú biribiri lórí ilẹ̀. Ẹni tí kì í bá ṣe ọmọ abúlé yìí yóò rò wípé ààjìn ni òun wà ní, tí yóò sì tó sùn fọnfọn láì ní mọ̀ pé ojú ọjọ́ ni ó ń tan òun jẹ. Ṣùgbọ́n Àṣàkẹ́ jẹ́ ọ̀kan lára àwọn obìnrin tí ó nímọ̀ nípa àkókò àti bí ojú ọjọ́ bá ṣe rí. Ó máa ń wo ipò tí oòrùn wà ní ojú ọ̀run láti sọ iye ago tí ó lù, tàbí pé tí ó bá wo sàkún ibi tí òkè ńlá yìí wà, ó máa ń sọ bóyá òjò yóò rọ̀ tàbí kò ní rọ̀. Bákan náà ni pé tí ó bá wo ipò tí òṣùpá wà ní ojú ọ̀run, yóò mọ̀ pé ilẹ̀ ti mọ́. Ihò tí ajá ọkọ rẹ̀ ń hu ni ó jí Àṣàkẹ́ dìde ní àkọ́kọ́, ó sì tún sùn padà sí orí ẹní lẹ́gbẹ̀ẹ́ ọmọ rẹ̀ tí ó sùn sí, tí ó sì bẹ̀rẹ̀ oorun ẹlẹ́ẹ̀kejì. Lẹ́yìn èyí ni àkùkọ adìẹ kan kọ lókèèrè Tí àwọn ẹgbẹ́ rẹ̀ tí ó wà ní abúlé sì bẹ̀rẹ̀ sí ń kọ tẹ̀lé e, tí ariwo sì gba abúlé kankan. Nígbà yìí, ariwo ìrun pípé àti gbọ̀ngàngbọ̀ngàn aago ṣọ́ọ̀ṣì ó bo abúlé mọ́lẹ̀. Àṣàkẹ́ tún pòṣé, ara rẹ̀ kò ṣeé gbé nílẹ̀, ó ń kùn sínú. Ó mọ̀ wípé ọ̀pọ̀ ìgbà ni ọ̀sán máa ń gùn ju òru lọ tàbí kí òru gùn ju ọ̀sán lọ. Ṣùgbọ́n ní àkókò yìí, àtọ̀sán àtòru bákan náà ni wọ́n rí. Ó mú páálí ìṣáná kan jáde láti inú aṣọ àkísà tí ó wà nínú àpò símẹ́ǹtì tí ó fi rọrí sùn. Ó ṣá ìṣáná yìí, ó sì tan àtùpà alámọ̀ tí epo wà nínú rẹ̀ mìíràn tí wọ́n ní, ó sì gbé sí orí pẹpẹ. Nígbà tí ó ṣe àkíyèsí pé ọmọ òun ń mí túpetúpe, mímí yìí sì ń tẹ̀lé ara wọn pẹ̀lú sùúrù, èyí túmọ̀ sí wípé àlàáfíà tí ó péye wà fún ọmọ rẹ̀, ní èyí tí ó sì mú kí inú Àṣàkẹ́ dùn. Ó fi ọmọ náà sílẹ̀ kí ó máa bá oorun rẹ̀ lọ. Ó rọra mú ọwọ́ lọ sí ibi igi tí wọ́n fi ṣe ilẹ̀kùn lẹ́yìn. Ó yọ ọ́, ó ṣílẹ̀kùn. Àfẹ́sí òjò fẹ́ sí i lójú, ó sì pa ilẹ̀kùn dé. Ó fetí aṣọ tí ó ró nu ojú rẹ̀ nù, ó sì tún ṣílẹ̀kùn padà. Ní àkókò tí à ń sọ yìí, ó jáde síta. Ó sáré lọ sí ilé ìdáná tí wọ́n ti fi igi ṣe ní iwájú ahéré wọn. Ó ṣe àkíyèsí ìmọ́lẹ̀ láti ibi tí àwọsánmọ̀ tí ó sì ń fà lọ sí ibi òkè ńlá kan. Ó rò ó ní ọkàn ara rẹ̀ pé ó ṣeé ṣe kí òjò rọ̀ ní àárọ̀ yìí, ṣùgbọ́n kò dájú rárá. Kò bá dá a lójú tí ò bá jẹ́ wípé ìkùukùu bolẹ̀ tí àwọsánmọ̀ sì ṣú dúdú. Ní ìgbàkúùgbà tí àwọsánmọ̀ bá ṣú dúdú tí ìkùukùu sì ṣú bolẹ̀, òjò yóò rọ̀, yóò sì wọ́ àgbàrá láìsí àní-àní. Nígbà tí yóò bá fi parí àwọn iṣẹ́ pẹ́pẹ̀pẹ́ tí ó yẹ kí ó ṣe ní ìdájí, àwọn ará abúlé yóò ti jí dìde nílẹ̀. Àwọn ẹlẹ́sìn Mùsùlùmí àti àwọn ọmọlẹ́yìn Kristi yóò máa kí ara wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe ní ilé ìjọsìn wọn. Pàápàá jùlọ, àwọn mìíràn yóò máa jẹ orí pákò lájẹrìn lọ lójú ọ̀nà oko tí wọn yóò sì máa ju ọwọ́ sí ara wọn ní ti kíkí. Pẹ̀lú ìkánjú, Àṣàkẹ́ múra láti lọ sí oko. Ó gbé ọmọ rẹ̀ tí kò tíì jí sẹ́yìn, ó sì fi aṣọ àkísà kan fún un mẹ́yìn. Ó mú àáké rẹ̀, ó fi orí lé inú igbó láti gé igi ìdáná. Ọdẹ ni ọkọ Àṣàkẹ́. Láti alẹ́ àná ni ó ti kúrò nílé lọ sí inú igbó ńlá kan láti ṣọdẹ nítòsí òkè ńlá kan. Kò mọ̀ bóyá ọkọ rẹ̀ yóò tètè dé ní àárọ̀ láti ibi tí ó ṣe ọdẹ lọ ní àkókò tí àwọn àgbàdo ti yọ ìrùkẹ̀rẹ̀, tó tún jẹ́ pé àwọn ọ̀kẹ́rẹ́ tó ń bà á láyé jẹ́ ni. Ìdí nìyí tí àwọn ará abúlé olómi fi máa ń jí lọ sí oko wọn ní àràárọ̀ láti lé àwọn ẹranko tí ń jẹ wọ́n lóko nípa lílu agolo kiri ní inú oko wọn. Àṣàkẹ́ rìn kọjá àwọn ọ̀dọ́mọbìnrin mẹ́ta kan tí wọ́n ń lọ sí odò tí ó pa ààlà láàárín abúlé wọn àti aginjù igbó ńlá. Wọ́n gbé kété omi lé orí òṣùká tí ó wà ní orí wọn. Ojú àwọn ọmọbìnrin yìí kọ́rẹ́ lọ́wọ́, wọn kò sì sọ̀rọ̀. Kíá ní ọ̀kan nínú wọn ti dá Àṣàkẹ́ mọ̀. Ó pòṣé, ó sì ṣètọ́ sílẹ̀. Ó sọ wípé, aláìníláárí obìnrin. Ọmọbìnrin kejì dá a lóhùn, ó ní, kí ló dé? Ọmọbìnrin àkọ́kọ́ tún dáhùn pé, ó ò rí ni, aṣiwèrè ènìyàn. Ah! Àṣàkẹ́ ní, ìyá ti sọ fún mi wípé àmì burúkú ni kí ènìyàn pàdé aláìníláárí ní òwúrọ̀ kùtù. Bí bẹ́ẹ̀ kọ́, yóò kó orí burúkú tirẹ̀ ran ènìyàn. Ọmọbìnrin kẹta béèrè wípé, ṣé ní òtítọ́ ni bí? Ṣé ìwọ kò mọ̀ ni? Ìyá mi tún sọ fún mi pé òun àti ọkọ rẹ̀ jọ ń bá orí burúkú kiri ni. Ẹni tí ó bá kọ́kọ́ rí wọn ní òwúrọ̀, ibi ni yóò máa bá pàdé tí ilẹ̀ ọjọ́ náà yóò fi ṣú. Ọmọbìnrin àkọ́kọ́ ni ó sọ bẹ́ẹ̀ pẹ̀lú àmì ìkórìíra ní ojú rẹ̀. Ah! Ọlọ́run kò ní jẹ́ èmi N kò rí o, orí burúkú kò ní jẹ́ tèmi. Ọmọbìnrin kẹta ni ó sọ èyí tí ó sì ta ìka òsì dànù. Rárá o, ṣùgbọ́n ìwọ ni ó kọ́kọ́ rí i tí ó sì, ọmọbìnrin kejì ni ó ń bá àkọ́kọ́ wí. Lẹ́yìn èyí ni ọmọbìnrin kẹta fèsì padà pé, rárá o, kò rí bẹ́ẹ̀. Ó ń ṣépè fún nìyẹn. N ó sì sọ fún màmá mi wípé òun ṣépè fún un. Ọmọbìnrin àkọ́kọ́ fèsì pẹ̀lú ìbínú, ó ní, kì í ṣe èmi nìkan ni mo rí i, gbogbo wa ni a jọ rí i. Irọ́ pátá ni, gbogbo wa ni a rí i, ọmọbìnrin kẹta ni ó sọ bẹ́ẹ̀. Ọmọbìnrin kejì sì tún ń tẹnu mọ́ pé bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìwọ tí o kọ́kọ́ rí i ni orí burúkú yóò máa bá. Ọmọbìnrin àkọ́kọ́ ń ṣe ìkìlọ̀ fún wọn, ó ní, ẹ jọ̀wọ́, ẹ ṣọ́ ara yín ní òwúrọ̀ yìí o, ẹ má ṣépè fún mi mọ́ o. Ọmọbìnrin kejì béèrè lọ́wọ́ rẹ̀ pẹ̀lú ìbínú, ó ní, ta ni ò ń ṣépè fún? Àbí ta ni ó ń ṣépè fún ẹ? Ìwọ ni kẹ̀. Ó pariwo mọ́ ọmọbìnrin kejì lẹ́gbẹ̀ẹ́ ìkẹta wọn. Ọmọbìnrin kejì sì tún ń tẹnu mọ́ ọ̀rọ̀ náà, ó ní, àmọ́ òun ni ó kọ́kọ́ rí. Lódodo gbogbo wa la rí i. Ọmọbìnrin kẹta ni ó sọ èyí. Ọmọbìnrin kejì fèsì padà, ó ní, rárá o, èmi kọ́, mi ò sí níbẹ̀, n kò rí. Ó ta ìka òsì ara rẹ̀ dànù. Ògèdè aláìní kan ṣe, bàbá kan tí ó ń kánjú lọ sí oko ni ó jágbe mọ́ wọn bẹ́ẹ̀. Àwọn òbí yín á lérò wípé ẹ ti fẹ́rẹ̀ tó dòde, ẹ wá dúró síbí ẹ̀ ń wírégbè láàárọ̀ kùtùkùtù. Ẹ kọjá síbi tí ẹ̀ ń lọ kí ẹ kúrò níbí. Àwọn obìnrin yìí sì dákẹ́, wọ́n kọjá sí odò ìbúlẹ̀. Nígbà náà ni Àṣàkẹ́ wá síbi ahéré tí ó kẹ́yìn abúlé níbi tí ó ti bá àwọn obìnrin méjì lẹ́bàá iná tí wọ́n dá sílẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ti rí i láti òkèèrè, wọ́n ṣe bí ẹni pé wọn kò rí i. Ṣùgbọ́n Àṣàkẹ́ mọ̀ lọ́kàn rẹ̀ pé wọ́n rí òun. Ó kí wọn láìkólẹ̀ dé ìsàlẹ̀. Àwọn obìnrin yìí kò dá lóhùn. Wọ́n kàn pa òṣè mọ́ ṣàràṣà, wọ́n sì fi ojú ẹ̀gbin wò ó. Ìtìjú mú ìbànújẹ́ gorí ọkàn Àṣàkẹ́, ojú rẹ̀ sì léròrò fún omi ẹkún. Nígbà tí àwọn obìnrin yìí rí i wípé ó ti kúrò ní iwájú àwọn, wọ́n dá ọ̀rọ̀ rẹ̀ sílẹ̀. Kí ni ó fà á tí o kò dá lóhùn? Obìnrin àkọ́kọ́ béèrè pẹ̀lú ẹ̀gàn. Ẹ̀yin ń kọ́ màmá, ṣé bí ó jọ kí àwa méjèèjì ni? Obìnrin kejì ni ó fèsì bẹ́ẹ̀. Arábìnrin àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní rín ẹ̀rín èké. Ó gbé ẹsẹ̀ rẹ̀ òsì sókè. Ó fi ọwọ́ gbá obìnrin kejì léjìká. Ṣùgbọ́n o, ta ni ó bẹ̀ pé kí ó kí òun? Mi ò mọ̀ fún un, aláìgbọràn obìnrin. Ìyà kò tí ì jẹ́ tó. Kí ni tiẹ̀ tí ìyà bá ń jẹ ẹ́? Ó yẹ kí ó ti kọ̀ sílẹ̀. Kọ̀ ta ni? Kí ó ti kọ Àrẹ̀mú. Bẹ́ẹ̀ ni, ṣé kò tí ì dá májẹ̀mú láti kú pẹ̀lú rẹ̀, òun àti ọmọ rẹ̀ gbogbo wọn. Obìnrin ni Àṣàkẹ́, òun nìkan sì ni ọmọ tí baálé abúlé olómi bí. Kò pẹ́ púpọ̀ tí wọ́n bí ní ìyá rẹ̀ kú. Ní àkókò yìí ni orogún ìyá rẹ̀ tí kò tí ì bí ọmọ bẹ̀rẹ̀ sí ní tọ́jú rẹ̀. Lẹ́yìn ọdún díẹ̀ tí orogún ìyá rẹ̀ tọ́jú rẹ̀ ni orogún ìyá rẹ̀ náà kú. Nítorí wípé baálẹ̀ kọ̀ láti fẹ́ ìyàwó mìíràn lẹ́yìn tí ìyàwó rẹ̀ méjèèjì ti kú, àwọn obìnrin abúlé bẹ̀rẹ̀ sí tọ́jú Àṣàkẹ́. Ìyá Àṣàkẹ́ ni aṣíwájú àwọn obìnrin. Kì í ṣe nítorí wípé ó jẹ́ ìyàwó baálẹ̀, ṣùgbọ́n nítorí wípé ó jẹ́ akíkanjú obìnrin àti ẹni tó ní àjò pẹ̀lú olùrànlọ́wọ́ fún àwọn aláìní. Ó tẹpá mọ́ iṣẹ́, ó sì ní ẹ̀mí ìfẹ́. Gbogbo ìjà tó bá ṣẹlẹ̀ láàárín àwọn obìnrin abúlé ni ó máa ń gbìyànjú láti parí, tí ó sì máa ń sọ fún wọn pé kí wọ́n jẹ́ aya rere fún ọkọ wọn, kí wọ́n sì máa ṣe àjò ọmọ wọn. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára. Ẹ ṣé.
Tó
Of Apostle Ayọ̀délé Babalọlá is at it again. Ìlọrin Fire Crusade. It's high time for you to have a divine encounter with your maker in these 5 days. Ìlọrin Fire Crusade. From Monday 16 to Friday 20 December. Power over storm. God is ready to put an end to every storm in your life, business, finances, family. Under the anointing of his servant, Evangelist Emmanuel Tolúwa Ṣàkérédolú, Ìlọrin DCC Superintendent, with CAC President Worldwide, Pastor A.O. Akínyọ̀ṣù, Song Administration, Ìlọrin DCC Mass Choir, Ayárí Bámidélé, Sister Ọládọ̀sù Twin, Elijah Akintunde Ọlọ́run Sẹ́bẹ̀. Venue is Ìlọrin City Stadium from Monday 16 to Friday 20 December, time 5 p.m. daily. Package by CAC Òkèṣẹ́gun Taiwo Ìsàlẹ̀, Ìlọrin DCC headquarters. It is going to be an unforgettable encounter with Almighty God. Don't miss it. Jesus is Lord.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayo Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayo Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀mí mímọ́ gbẹ́jọ́ mi rò, ìwọ ló ní wá.
Ìlọrin City Fire Crusade. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá. Ó ṣe tó fẹ́ ṣiṣẹ́ agbára ní Ìlọrin City Stadium. Àkórí ìsọjí ìta gbangba alágbára yìí. Power over storm. Agbára lórí ìjì. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Monday 16 sí Friday 20 December 2019. Wọ́n ní ìrírí iṣẹ́ agbára bíi ti 1930. Ọlọ́run ṣe tó fẹ́ gbọ́ ọ̀kànlá. Ó fẹ́ jẹ́ ìdè parapa. Ogun ọjọ́ pípẹ́ tó ṣe táwọn fẹ́ ṣẹlẹ̀ sẹ̀kẹsẹ̀. Ọlọ́run fẹ́ lọ. Evangelist Emmanuel Tolúwa Ṣakérèdọ́lù JP. Ìlọrin DCC Superintendent. Pẹ̀lú CAC President Worldwide. Pastor A.O. Akínyọ̀ṣù. Àwọn olórin ẹ̀mí. Ìlọrin DCC Mass Choir. Ayé Ayéwìbámidélé. Sister Aládòṣù Twin. Àjẹ́ Akíntúndé Ọlọ́run sọ bẹ́ẹ̀. Aago 5 ìrọ̀lẹ́. Nínú ìsọjí yóò ti máa jò. Ní Ìlọrin City Stadium. CAC. Òkè Ìṣẹ́gun Táíwò Ìsàlẹ̀ IDCC Headquarter Kwara State ló ṣe agbátẹrù ìsọjí yìí o. Agbára Ọlọ́run máa jẹ́ gbogbo ìdè.
Ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà o. Ẹ ṣe láti ilé agbára. Ó dá ẹgbẹ́ kan sílẹ̀ ní èyí tí yóò máa ṣe ìrànwọ́ fún àwọn obìnrin abúlé láti máa ṣe òwò kéékèèké tí yóò máa mú èrè wá fún wọn, tí ó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ni ó jẹ́ ọmọ ẹgbẹ́. Bákan náà ni ó dá ẹgbẹ́ àjùmọ̀ṣe sílẹ̀. Ní gbogbo òwúrọ̀ kùtùkùtù ọjọ́ ọjà ni ó máa ń darí àwọn obìnrin láti gbá gbogbo ilẹ̀ ọjà, àti wípé ẹ̀ẹ̀mẹ́ta ni ó máa ń darí àwọn obìnrin láti gbálẹ̀ gbogbo abúlé ní àkókò òṣùpá, tí wọ́n sì máa ń sán oko tí ó wà ní ojú ọ̀nà odò ìbùlẹ̀ tí wọ́n ti máa ń pọn omi mu. Fún ìdí èyí, ìyá àti ọlọ́gbọ́n ènìyàn ni ó jẹ́ fún wọn. Wọ́n sì ní ìfẹ́ àti ìtẹríba fún un. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, tọ̀túntòsì tẹ́wọ́ gba ọmọ tí ó fi sílẹ̀ lọ, wọ́n sì ń tọ́jú rẹ̀. Wọ́n wo ọmọ náà ní àwòyè ní ìrántí àti san ohun tí ìyá rẹ̀ tí ó jẹ́ adarí wọn tẹ́lẹ̀ rí ti ṣe fún wọn. Wọ́n sì fún un ní ìtọ́jú tí ó péye títí tí ó fi dàgbà. Ọmọlójú ni Àṣàkẹ́ jẹ́ fún bàbá rẹ̀. Ìrìn ẹsẹ̀ Àṣàkẹ́ àti ọ̀rọ̀ ẹnu rẹ̀ máa ń mú kí ó rántí ìyàwó rẹ̀ tí ó kú. Ǹjẹ́ Àṣàkẹ́ dàgbà tán? Ó wá rẹwà bíi nìní. Ẹwà rẹ̀ yìí ni ó mú kí àwọn ọmọkùnrin abúlé wọn Àti àwọn ọmọkùnrin alámúlétì wọn rí tí wọ́n fi ń fagagbága láti fẹ́ ẹ. Lára àwọn tí ó ń fẹ́ fẹ́ ẹ ni a ti rí ọkùnrin kan tí ó wá láti ìlú ńlá tí ó ń ra kòkó ní abúlé wọn. Ní ojú àwọn ará abúlé wọn, olówó ni wọ́n ka ọkùnrin oníkòkó yìí sí. Ó nìkan sì ni olówó tí ó ń ṣe òwò kòkó yìí. Ọkùnrin yìí ní kẹ̀kẹ́ rálì kékeré kan tí ó jẹ́ kí wọ́n mọ̀ ní olówó. Kẹ̀kẹ́ yìí ni ó máa ń gùn lọ sí abúlé tí yóò sì tún gùn padà sí ìlú rẹ̀. Nígbà mìíràn, a máa gun kẹ̀kẹ́ yìí yípo abúlé tí àwọn ọ̀dọ́ tí wọ́n ń fi ẹsẹ̀ rìn yóò sì máa yẹ́ ẹ sí. Bí wọ́n bá ti ń ṣe àyẹ́sí rẹ̀ ni yóò máa fi ẹ̀rín dá wọn lóhùn tí èjì eyín rẹ̀ òkè yóò sì hàn ketekete. Ìyàlẹ́nu ni kẹ̀kẹ́ yìí máa ń jẹ́ fún àwọn ará abúlé. Ó máa ń yà wọ́n lẹ́nu bí kẹ̀kẹ́ kékeré ṣe ń gbé ẹni tí ó tóbi tó bẹ́ẹ̀. Nítorí pé kẹ̀kẹ́ yìí kéré ni àwọn ará abúlé fi sọ ní orúkọ ìnagijẹ Ìnáròbó. Ìtumọ̀ rẹ̀ ni ohun tí ó kéré. Gbogbo àwọn ọ̀dọ́ abúlé ni wọ́n sì máa ń fi ọkàn dàníyàn wípé ní ọjọ́ kan àwọn náà yóò ní kẹ̀kẹ́ ìnáròbó bíi ti ará ìlú ńlá yìí. Àwọn ará abúlé máa ń fún ọkùnrin yìí ní ọ̀wọ̀ bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀dọ́mọdé ni. Ní ìwòye tirẹ̀ kì í fẹnu ṣáátá ohunkóhun. Gbogbo ìgbà tí ó bá ti lọ sí ìlú ńlá ni ó máa ń ra búrẹ́dì bọ̀ fún baálé abúlé náà. Baálẹ̀ nífẹ̀ẹ́ sí búrẹ́dì tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ó sì máa ń jẹ ẹ́. Nígbà mìíràn, búrẹ́dì yìí á ti gan tí yóò sì ti bu kalẹ̀. Ní àkókò tí ó bá ti bu ni baálẹ̀ yóò fi epo pupa dín tí yóò sì lè kàǹdí. Kì í fún ẹnikẹ́ni jẹ tó fi kan ọmọ rẹ̀ Àṣàkẹ́, ọmọbìnrin kan ṣoṣo tí ó bí. Ǹjẹ́ ó ṣe ní ọ̀sán ọjọ́ kan lẹ́yìn tí ó gbé búrẹ́dì fún baálẹ̀ tán gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, ọkùnrin oníkòkó yìí sọ fún baálẹ̀ wípé, ẹ̀mí mi fẹ́ ọmọbìnrin rẹ, n ó ṣe ìtọ́jú rẹ̀ tí ẹ bá lè fi fún mi kí n fi ṣe aya. Màá mú un lọ sí ìlú ńlá tí yóò sì kúrò ní ará oko. Baálẹ̀ mi orí rẹ̀ ní àìmọye ìgbà, inú rẹ̀ dùn. Èrò ọkàn rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wípé kò fẹ́ kí ọmọ rẹ̀ fẹ́ ẹnìkan lásánlásán. Dájúdájú, ọkùnrin oníṣòwò kòkó yìí kì í ṣe ènìyàn kan lásánlàsàn, àti wípé ó gbàgbọ́ wípé inú ọmọ òun yóò dùn láti ṣe aya ọkùnrin yìí. Ṣùgbọ́n ṣá, ó fi ayọ̀ rẹ̀ pamọ́, ó sì sọ fún ọkùnrin oníṣòwò kòkó yìí wípé àṣà ilẹ̀ wa ní níbí kò fi ààyè gba bàbá kí ó yan ọkọ fún ọmọ rẹ̀ obìnrin. Lọ kí o bá sọ̀rọ̀, tí ó bá sọ wípé ó wu òun, ó wu òun, n kò ní takò ó, n ó fi ara mọ́ ọn. Ìdùnnú àti ayọ̀ ni ó jẹ́ fún un tí ó sì ní ìrètí wípé ọmọ òun yóò di ará ìlú ńlá. Ní báyìí, ó pe àwọn obìnrin abúlé bíi mélòó kan tí ó sì sọ ọ̀rọ̀ yìí fún wọn. Inú àwọn obìnrin wọ̀nyí dùn, wọ́n sì ń fi Àṣàkẹ́ lọ́kàn balẹ̀ nípa ọmọkùnrin oníṣòwò kòkó náà. Ní báyìí, ó ti wá di ohun tí àwọn ará abúlé ń yọ̀ sọ fún ara wọn tí wọ́n sì mú ẹnu mọ́. Ní alẹ́ ọjọ́ kan, ní àkókò òṣùpá tí Àṣàkẹ́ ń ti ilé àwọn ọ̀rẹ́ rẹ̀ bọ̀, ọmọkùnrin oníṣòwò kòkó yìí ń yọ́ tẹ̀lé lẹ́yìn. Nígbà tí ó dé ọ̀dọ̀ rẹ̀, ó gbá a lọ́wọ́ mú, ó sì sọ wípé, ìfẹ́ rẹ ń pa mí bí ọtí, mo fẹ́ fẹ́ ọ. N kò lè fẹ́ ọ nítorí pé kò sí ìfẹ́ rẹ lọ́kàn mi, ọmọbìnrin Àṣàkẹ́ yìí ló sọ bẹ́ẹ̀ pẹ̀lú ìbínú. Nígbà náà ni ó wá di ohun tí àwọn ará abúlé ń sọ kiri wípé Àṣàkẹ́ kọ̀ láti fẹ́ ọmọkùnrin oníṣòwò kòkó tí ó wá láti ìlú ńlá. Àwọn ará abúlé bẹ̀rẹ̀ sí ní máa ro èrò wípé bóyá ó ti ń sínwín, nítorí pé aṣiwèrè ọmọbìnrin olómi ni yóò wí pé òun kò lè fẹ́ ẹni tí ó wá láti ìlú ńlá tí ó jẹ́ oníṣòwò kòkó tí ó sì tún ní kẹ̀kẹ́. Àwọn obìnrin yìí pe Àṣàkẹ́ sí àárín wọn. Wọ́n ń bá a sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni wọ́n ń gbìyànjú láti tọ́ ọ sọ́nà. Síbẹ̀síbẹ̀, ó sì ní ìpinnu. N kò nífẹ̀ẹ́ sí ọmọkùnrin tí ó wá láti ìlú ńlá yìí.
Bẹ́ẹ̀ ni n kò fẹ́ jẹ́ ará ìlú ńlá. Mo nífẹ̀ẹ́ sí abúlé wa yìí, ó fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ fún wọn. Àwọn obìnrin yìí wá fa ìbínú yọ sí i. Ẹ fi sílẹ̀, ó ní agídí, kò jọ ìyá rẹ̀. Ọ̀kan nínú àwọn obìnrin yìí ni ó sọ bẹ́ẹ̀. Rárá, òmùgọ̀ tí kò ríta ni, obìnrin mìíràn tó sọ bẹ́ẹ̀. Àrí ọkàn ti mú bàbá rẹ̀ bí ó ṣe ní òun kò lè fẹ́ ẹni tí ó wá láti ìlú ńlá. Kódà inú rẹ̀ kò dùn, ṣùgbọ́n kò fún ẹnikẹ́ni, kò sọ fún ẹnikẹ́ni. Ó ṣe é ní àrùnmọ́ra ní ìṣó inú ẹ̀kú. Ní báyìí, o kò nífẹ̀ẹ́ sí ará ìlú ńlá yìí. Baálẹ̀ ni ó ń fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bí ọmọ rẹ̀ báyìí ní ìrọ̀lẹ́ ọjọ́ kan. Rárá, bàbá, n kò fẹ́. Ó fún bàbá rẹ̀ lésì. Ó dá mi lójú pé tí ọmọkùnrin yìí bá fẹ́ ọ, yóò mú ọ lọ sí ìlú ńlá. Àbí o kò fẹ́ lọ sí ìlú ńlá ni? Rárá, bàbá, n kò fẹ́ di ará ìlú ńlá. Ó tẹ́ mi lọ́rùn kí n wà ní abúlé olómi wa yìí ju kí n lọ sí ìlú ńlá lọ. Àwọn àgbààgbà abúlé náà gbìyànjú láti yí i lọ́kàn padà. Síbẹ̀síbẹ̀, ó warùn kì. Nígbà náà ni àwọn ará abúlé wá fi sílẹ̀ sí tiẹ̀. Ṣùgbọ́n láti ìgbà yẹn wá, ìfẹ́ tí àwọn ará abúlé ní sí i kò tó nǹkan kan mọ́. Ní nǹkan bí oṣù díẹ̀ lẹ́yìn èyí, wọ́n rí i wípé Àṣàkẹ́ ti lóyún fún ọ̀dọ́mọkùnrin kan tí ó jẹ́ ẹrú bàbá rẹ̀. Àrẹ̀mú ni orúkọ ọmọkùnrin yìí tí ó jẹ́ wípé oko ẹrú baálẹ̀ tí ó jẹ́ bàbá Àṣàkẹ́ ni bàbá rẹ̀ kú sí. Àrẹ̀mú sì ti gba ipò bàbá rẹ̀ nínú ààfin tí ó sì ń sin baálẹ̀ gẹ́gẹ́ bíi ti bàbá rẹ̀. Àrẹ̀mú rẹwà, ó ní sùúrù, ó sì ní ìtẹríba. Ọ̀rọ̀ Àṣàkẹ́ wá di ìtìjú gbáà fún bàbá rẹ̀ àti gbogbo ará abúlé olómi. Báwo ni ọmọbìnrin tí ó wá láti ìdílé ọba, tí ẹ̀jẹ̀ ọba sì wà ní ara rẹ̀ ṣe wá lè fi ara rẹ̀ sílẹ̀ kí òun àti ẹrú lásánlàsàn máa bá ara wọn lò pọ̀? Ṣé àwọn ọmọkùnrin olómi kò dára ju ẹrú lọ ni? Kí ni ó dé tí ọmọ yìí dójú tì wá? Wọ́n ń bi ara wọn. Wọ́n sì dákẹ́, wọn kò sì bá káàánú ohun tí ó ṣe. Àwọn àgbààgbà abúlé fi orí korí, wọ́n sì pinnu láti lé ọmọkùnrin tí ó jẹ́ ẹrú yìí kúrò ní abúlé olómi. Síbẹ̀síbẹ̀, bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ ẹ̀dùn ọkàn fún baálẹ̀ tó, kò fi ara mọ́ ìpinnu àwọn àgbààgbà abúlé láti lé Àrẹ̀mú kúrò ní olómi. Ju gbogbo rẹ̀ lọ, èrò wípé láìpẹ́ ni yóò rí ọmọ ọmọ òun, ó mú inú rẹ̀ dùn. Nítorí náà, dípò kí ó máa bínú sí ọmọ rẹ̀ àti Àrẹ̀mú tí ó jẹ́ ẹrú, inú rẹ̀ dùn, ara rẹ̀ sì yá gágá. Ó pinnu lọ́kàn ara rẹ̀, bẹ́ẹ̀ sì ni kò fi ọ̀kan pé méjì nígbà tí ó ń ṣàlàyé ọ̀rọ̀ yìí fún àwọn àgbààgbà abúlé. Kò nífẹ̀ẹ́ sí bí ẹrú ṣe fún ọmọ rẹ̀ ní oyún. Bákan náà, kò fẹ́ kí wọ́n lé Àrẹ̀mú kúrò ní abúlé olómi. Kí n tó máa tẹ̀síwájú, Elizabeth Modúpẹ́, Mama Èjì, thanks for watching, mo rẹ́yìn náà o. Alẹ́gẹ́ Sherifat, àǹtí ẹ ṣé o, thanks for watching. Wọ́n ní ẹ kú iṣẹ́, ẹ ṣé o, iṣẹ́ ọpọlọ ni. Ẹ pẹ̀lẹ́, ẹ kú bójú ọjọ́ ṣe rí ń bẹ̀ yẹn o. Àti gbogbo ẹ̀yin yòókù náà tí mi ò rí, torí nǹkan tí mo fi monitor rẹ̀ níbí, ìwọ̀nba àwọn tí mo rí ni mo dárúkọ. Gbogbo yín ni mo appreciate o, thanks for watching. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ Àyọkà, ẹ kú ìfẹ́ Ọláìdé ọ̀rọ̀ pọ̀. Ní òtítọ́ àti ní òdodo, ohun tí ó ṣẹlẹ̀ láàrin ọmọ mi àti Àrẹ̀mú burú jáì. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ náà tilẹ̀ wù kí ó burú tó, n kò fẹ́ kí wọ́n lé Àrẹ̀mú kúrò ní olómi. Tí wọ́n bá wá lé e kúrò, a jẹ́ wípé tí ọmọ mi bá bí ọmọ inú rẹ̀ kò ní ní bàbá nìyẹn. Àti wípé gẹ́gẹ́ bí ìwòye wa ní abúlé yìí, ọmọ tí kò bá ní bàbá, ọmọ àlè ni. Ǹjẹ́ nínú yín, ta ni ó fẹ́ jẹ́ bàbá ìyá ọmọ àlè? Láìsí àní-àní, kò wù mí láti jẹ́ bàbá ìyá ọmọ àlè o. Ó rán wọn létí bí bàbá Àrẹ̀mú ṣe sin òun tọkàntọkàn, tí Àrẹ̀mú náà sì bẹ̀rẹ̀ sí ní sin òun tọkàntara bíi ti bàbá rẹ̀ lẹ́yìn tí bàbá rẹ̀ kú. Ó ti di ara wa, àti wípé ju gbogbo rẹ̀ lọ, Ìwà rẹ̀ dára, ó ṣe àlàyé fún wọn. Nítorí náà, ó gbà láti má jẹ́ kí ọmọkùnrin yìí fi abúlé sílẹ̀. Ó gbà láti fi ọmọ rẹ̀ fún un. Ó jẹ́ kí ó yé àwọn àgbààgbà. Àṣàkẹ́ ti yan tirẹ̀, bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀nà tí ó gbà yàn án gẹ́gẹ́ bí bàbá rẹ̀ kò fi ara mọ́ ọn. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ará abúlé korò ojú sí ìgbésẹ̀ baálẹ̀ wọn, wọn kò lè yí lọ́kàn padà. Nítorí náà wọ́n fi òun àti ọmọ rẹ̀ sílẹ̀. Òun nìkan ni àbùkù rẹ̀ yóò máa kàn, wọ́n sọ fún ara wọn. Ṣùgbọ́n ṣá o, ẹnu ẹ̀gàn ni wọn yóò fi máa sọ ọ̀rọ̀ ìdílé Àrẹ̀mú níbi gbogbo. Ní òwúrọ̀ kùtùkùtù ọjọ́ kan, baálẹ̀ pe Àṣàkẹ́ àti ọkọ rẹ̀. Ó gba àdúrà fún wọn. Ó ní kí wọ́n kúrò ní ààfin, kí wọ́n lọ máa gbé ní abà tiwọn tí ó kọ́ fún wọn ní òpin abúlé wọn. Níbẹ̀ ni wọ́n ń gbé bí ẹni tí kò ní ará, àti wípé àwọn ará abúlé kì í dá sí òun àti ọkọ rẹ̀. Pàápàá jùlọ nígbà tí Àṣàkẹ́ bí ọmọ rẹ̀ Àdìó, kò sí ará abúlé kankan tí ó fi ìfẹ́ hàn sí i. Àti wípé ìgbé ayé òun àti ọkọ rẹ̀ burú. Aláìnígbà ni wọ́n, bí wọ́n ṣe ń ṣiṣẹ́ tó, wọn kò rí nǹkan kan tọ́ka sí ní pàtàkì nínú ayé wọn. Bẹ́ẹ̀ ni ọkọ ń ṣe iṣẹ́ ọdẹ tí ìyàwó sì ń lọ fi àáké gé igi tí ó sì ń tà á fún àwọn ará abúlé alámúlétì wọn tí wọ́n fi ń wá oúnjẹ òòjọ́ wọn jẹ. Níbí báyìí la ó ti dánu dúró fún ti ìrọ̀lẹ́ òní nítorí àsìkò wa àti nítorí ètò míì tó fẹ́ gorí afẹ́fẹ́. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe sọ, torí àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ join wa, Òrùka Wúrà ní ìwé tuntun tá a ṣẹ̀ṣẹ̀ mú. Orí àkọ́kọ́ náà la ṣẹ̀ṣẹ̀ kà tán. A ó bẹ̀rẹ̀ láti orí kejì ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ o. Èmi á sọ wípé kẹ́lẹ́mi má gbà á, a ó tún pàdé láyọ̀ lọ́jọ́ 8 lágbára Ọlọ́run. A kú ìmúra ọdún o, ọdún aláyọ̀ ni ó jẹ́. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yìí náà ni Onídàyọ̀ Agboola Rédíò TV. Èmi á ní èmi ní Ìyẹ̀rú Ọ̀kẹ́ ọmọ ọlọ́fà májọ. Èmi gangan lọ Ọlálọ́mí ọmọ Abáṣujórúkọ. Èmi ní ìjàkadì kátàkìtì lóru ọ̀fà. Ẹ ṣe, ojú tẹ fi wò mí ò ní fún, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Ká tó ríra láyọ̀, kẹ́lẹ́mi má gbà ó dàbọ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì ó ládùn nínú. Tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola rédíò.